Ọ̀pọ̀ Sindayama Kailibo.
Many
Àwọn tí wọ́n ti wà ṣáájú rẹ̀ Kailibo
that has come before you
ni wọ́n pinnu Kailibo láti wá ayé ṣíríbò kúbà Sindayama Kailibo.
They plan to look for power.
Àní láti tú àṣírí ayé ṣíríbò kúbà Sindayama Kailibo.
To expose the secrets of this world.
Wọ́n kọjá lọ ṣáájú àkókò wọn Sindayama.
They pass away before their time.
Nítorí pé Kailibo wọ́n fi agbára Kailibo òkùnkùn dojúkọ òkùnkùn ní Olúwa wí.
Because they use the power of darkness to face the power of darkness.
Ṣíríbò kúbà Sindayama Kailibo. Ní ìwọ̀n ẹsẹ̀ bàtà 4 Ní òǹkà.
In 4 feet, uncountable.
Iye ọdún Kailibo.
Yes.
Wọ́n pinnu Kailibo láti mú kó o jìn sí ọ̀fìn ayé ní Olúwa wí.
They plan to make you fall to the pit of the world.
Báyìí ní Olúwa wí.
Thus said the Lord.
Oríyọmí Hamzat Sindayama.
Oriyomi Hamzat.
Èmi ní Ọlọ́run àwọn ọmọ ogun ní Olúwa wí.
I am the God of hosts.
Bí bá rí ènìyàn níṣẹ́ Kailibo,
If I send someone,
n ó tì lẹ́yìn Kailibo.
I will surely back him up.
Mo rán àwọn kan níṣẹ́ Kailibo.
I sent some people.
Wọ́n mọ̀ mí Kailibo. Wọ́n sì mọ̀ wípé èmi ló rán wọn níṣẹ́ ní Olúwa wí.
They know me and acknowledge me as the one that sent them.
Àwọn kan Kailibo wọ́n jẹ́ ohun èlò àyálò Kailibo.
Some are borrowed vessels.
Mo ń lò wọ́n Kailibo.
I am using them
Kailibo Ṣìndàbọ̀lẹ́kù gẹ́gẹ́ bí ohun èlò àyálò.
as a borrowed vessel.
Mo dá wọn sí ní àkókò tí mo ń lò wọ́n Kailibo.
I preserve them during their time.
Ṣìndàyàmà Kailibo. Ní àkókò tí wọn kò wúlò fún mi, mo fi wọ́n sílẹ̀, ayé mú wọn ní Olúwa wí.
During the time they are not useful, I forsake them and the world capture them, said the Lord.
Wàtábọ́nìkà. Àwọn kan wọ́n jẹ́ ohun èlò sí ọlá Kailibo.
Some are honored vessels.
Mo lò wọ́n, mo dúró tì wọ́n.
I use them and back them up.
Bẹ́ẹ̀ sì ni. Àwọn kan wọ́n jẹ́ ohun èlò aláìlọ́lá ní Olúwa wí.
Some are dishonored vessels, said the Lord.
Báyìí ní Olúwa wí.
Thus said the Lord.
Kailibo. Mo gbé àwọn ìṣẹ̀lẹ̀ kan láàyè Kailibo
I allowed some occurrence
láti mú ìfẹ́ mi ṣẹ nínú ayé rẹ ní Olúwa wí.
to confirm my will in your
Ní ìgbà Kailibo tó wọ aṣọ ẹ̀gbin Kailibo, èmi nìyí láti lù ọ́ Kailibo.
When you are clothed with filthy rag, here I am to use you.
Sindayama Kailibo. Bó ti ẹ̀ rìn ní ọ̀nà Kailibo tí kò tọ́, mò ń lù ọ́ Kailibo, mo fi ohun èlò aláìlọ́lá dààmú tí ọlọ́lá ní Olúwa wí.
Though you are walking on the wrong path, I'm using you.
Wàtábọ́lìkà.
I use the dishonored vessel to trouble the honored one, said the Lord.
Èmi kì í wò bí èèyàn ṣe é wò, nítorí náà náà fi ń pè mí ní Ọlọ́run ní Olúwa wí.
I don't look as man look. That is why I am God.
Báyìí ni Olúwa wí.
Thus said the Lord.
Sindayama. Kailibo lótìtọ́ ló gbójúlé agbára tí ò tágbára, ṣùgbọ́n èmi nìyí gẹ́gẹ́ bí Ọlọ́run aláàánú ní Olúwa wí.
Truly you rely on the power of this world, but here I am God.
Tabolika. Báyìí lórí wọ́n sọ ìjìnlẹ̀.
Truly, I will say
Wọ́n pa òwe pẹ̀lú ní Olúwa wí.
some deep things and I will speak proverbially, said the Lord.
Wàtábọ́lìkà. Ìfẹ́ mi ní Kailibo, bẹ́ẹ̀ sì ni mo sọ ṣáájú wípé wọ́n tú ọ̀pọ̀ àṣírí Kailibo.
It is my will, and I said I will expose many secrets.
Sindayama Kailibo. Tábọ́lìkà Kailibo. Bẹ́ẹ̀ sì ni wọ́n sọ omi nítorí tí wọ́n pè ní àpótí ẹ̀rí.
And I will speak concerning the ark.
Sindayama Kailibo. Wọ́n sọ pẹ̀lú ìgbésí ayé rẹ̀ Kailibo.
I will tell you concerning your life.
Síndàbọ̀lìkù. Kẹ́tọ́ bí ọ́ ní inú ìyá rẹ̀ káyọ́lẹ́bọ̀. Mo ní àkọsílẹ̀ fún ọ wàtábọ̀lìkà.
Before you are formed in your mother's womb, there is a record for you before me.
Síndàyàmọ̀ káyọ́lẹ́bọ̀. Síndàyàmọ̀ káyọ́lẹ́bọ̀. Mo fi ìfẹ́ mi hàn ọ́ káyọ́lẹ́bọ̀.
I prove my will to you.
Ìwọ ń wò káyọ́lẹ́bọ̀. Bí ẹni pé ò ń rìn ní ọ̀nà mi, èmi ń mú ọ láòkó tó wù mí láti lù ọ́ káyọ́lẹ́bọ̀.
You walk as though you are walking on my way, but I choose to use you.
Síndàyàmọ̀ wọ́n pín ogun tí ń dojú kọ sí ọ̀nà wọ̀nyí ṣíríbọ̀.
I will divide the battle that rise against you into many ways.
Shinda Báyìí lórí.
Thus said the Lord.
Ó dé ilé ayé ọwọ́ agbára káyọ́lẹ́bọ̀. Shinda
You arrive to this world and look for power.
Wàtábọ̀lìkà báyìí ní olórí.
Thus said the Lord.
Àwọn kan wọ́n wà ní ìhà tiẹ̀.
Some
Wọ́n wí pé àwọn wà lẹ́yìn rẹ̀ káyọ́lẹ́bọ̀.
are on your side and they prove to be your servant.
Wọ́n àwọn wọ̀nyí káyọ́lẹ́bọ̀.
These people,
Mo rí àwọn èyí wọ́n dúró lórí awọ síndàyàmọ̀ wípé àwọn wà lẹ́yìn rẹ̀.
I saw them, they prove to be your servant.
Síndàbọ̀lẹ́kù báyìí dúró.
Thus said the Lord.
Péréte ní agbára àwọn wọ̀nyí káyọ́lẹ́bọ̀.
Their power are little.
Mo rí nínú wọn káyọ́lẹ́bọ̀.
I see some of them
Tó o ti tẹ aṣọ wọn mọ́lẹ̀.
that you have offended.
Wọ́n ń ṣe fẹ́fẹ́ ní ojú rẹ̀ káyọ́lẹ́bọ̀. Ṣùgbọ́n ní ẹ̀yìn wọ́n ń wá ìṣubú rẹ̀ pẹ̀lú ní olórí.
They prove to be your friend, but at the back, they are enemies.
Ṣíndàyàmọ̀ káyọ́lẹ́bọ̀ wàtábọ̀lìkà báyìí ní olórí.
Thus said the Lord.
Káyọ́lẹ́bọ̀. Wò ó, ní ọkàn àyà rẹ̀ ni mo rí ọkàn náà
Behold, in your chest I saw that soul
tí ó gbé aya rẹ̀ lé iwájú orí àti inú ọwọ́ káyọ́lẹ́bọ̀.
that put her bed before her head and on her palm.
Kailibo. Wọ́n èyí káyọ́lẹ́bọ̀. Èyí ń fi ọkọ lélẹ̀ láti dáàbò bo ẹ̀mí rẹ̀ káyọ́lẹ́bọ̀ ní inú ẹgbẹ́ rẹ̀ ní olórí.
Behold, this soul, he has donated
Tí ń dàbò lè kù káyọ́lẹ́bọ̀. Mo wí fún ọ pé káyọ́lẹ́bọ̀.
something to protect your life in their gathering.
Tí ń dàyàmọ̀ káyọ́lẹ́bọ̀. Èyí káyọ́lẹ́bọ̀ ó súnmọ́ káyọ́lẹ́bọ̀.
This soul is near.
Wàtábọ́nìkà èyí káyọ́lẹ́bọ̀ ó rìn ní tòótọ́ káyọ́lẹ́bọ̀ ṣùgbọ́n wàtábọ́nìkà wọ́n fi ìkan gbà kan lórí.
Truly, this soul search for power, but they collect something in exchange.
Káyọ́lẹ́bọ̀ ṣíndàyàmọ̀ káyọ́lẹ́bọ̀ báyìí lórí.
Thus said the Lord.
Àwọn kan wọ́n pẹ̀lú àwọn ní orogún òwò.
Some call themselves your competitors.
Bẹ́ẹ̀ sì ní káyọ́lẹ́bọ̀ orúkọ rẹ̀ wà ní inú ìgbìmọ̀ 24 náà káyọ́lẹ́bọ̀.
And your name is among the 24 gathering.
Báyìí lórí.
Thus said the Lord.
Àwọn kan nínú ìdílé káyọ́lẹ́bọ̀.
Some in your family.
Ṣíndàbọ̀lẹ́bọ̀ báyìí ní olówí.
Thus said the Lord.
Àwọn kan wọ́n ń tọpinpin rẹ nítorí pé
Some are investigating you because you expose their secret.
o tú àṣírí wọn káyọ́lẹ́bọ̀. Lótìtọ́
Truly,
lówó wípé o ní agbára ṣùgbọ́n báyìí ní olówí wọ́n wádìí rẹ wọ́n sì mọ̀ ọ́ wọ́n mọ irú agbára tó lò.
you said you are strong, but thus said the Lord, they have investigated you, they know you, and they know the kind of power you are using.
Wọ́n mú ọjọ́ Wọ́n ka ẹsẹ̀ bàtà 4
They count 4 feet
ní òǹkà iye ọdún.
In numbers of years.
Tí ń dàgbà mọ̀ ká ilé wọn. Wípé láàrin àkókò náà wọ́n ṣètò ọ̀pọ̀ àjálù.
That within that period they plan many occurrences.
Wọ́n obìnrin yìí ó ń sáré kiri.
This woman Is running.
Nítorí pé
Let us scatter. Because
Káìlìbò ó fọ́n gbogbo jì fún ọ Káìlìbò.
She devotes everything.
Báyìí ni Olúwa wí.
Thus said the Lord.
Ta ni aláàbò tó dàbí èmi Ọlọ́run ni Olúwa wí.
Who is the protector as me, God?
Ṣé ń dọ̀yàmọ̀? Wàtábọ́lìkà. Káìlìbò báyìí ló
Thus said the Lord.
Wọ̀nyí ẹ́ nígbà tá a mú ọ sí inú àhámọ́ èmi nìyí gẹ́gẹ́ bí ẹlẹ́dàá ohun gbogbo ní Olúwa wí.
Look at your back when you are captured.
Ṣíríbọ̀ kùbàsì ń dáyàmọ̀.
The creator of all that stand by you.
Mo fi ara mi hàn ọ́ láti wá sí inú mi ní Olúwa wí.
I reveal myself for you to come.
Ṣíríbọ̀ kùbàsì ń dáyàmọ̀. Wàtáyàmọ̀. Bú aṣọ ẹ̀gbẹ́tìlẹ̀ káìlìbò.
Of the filthy garment.
Wàtábọ́lìkà. Báyìí ló dé.
Thus said the Lord.
Wọ́n ṣe tí ń dáàbò bò ọ́ nípasẹ̀ òṣèlú káìlìbò.
Look at the authority that protects you through those politicians.
Ìfẹ́ mi ní láti lu ọkàn náà káìlìbò.
It is my will to use that soul
Ní àkókò kan káìlìbò.
in some period of time.
Ṣí ń dàyàmà. Mo gbé dìde láti dójú ti àwọn tí wọ́n fira wọn sí ipò.
I use him to disgrace those who put themselves in high position for them to know I am the one that enthroned.
Kí wọ́n lè mọ̀ pé èmi ni Ọlọ́run tí ń fi ènìyàn sípò. Ṣírí bọ̀kùbàsì náà bí ọkàn yìí bí o tiẹ̀ mọ̀ mí ní Ọlọ́run káìlìbò.
Though this soul does not know me as God,
Tó fi ọlá fún àwọn tí wọn kò fi sí orí ipò sí ìdàyàmọ̀. Mo fi òpè rẹ̀ dààmú ọlọ́gbọ́n.
He is honoring those who do not put him in the position, and using his fool to trouble the wise.
Bó bá kọ̀ tí ò wá mi ní ọ̀nà òtítọ́ gẹ́gẹ́ bí Ọlọ́run gbogbo àgbáyé ẹ̀sìn ń bọ̀ ní olórí.
He refused to look for me in the right way as the God of universe. Disgrace are coming upon him.
Ṣírí bọ̀kùbàsì náà Báyìí ní olórí.
Thus said the Lord.
Mo kọjá sí èmíràn. Wò ó.
I move to the other side. Behold,
Nínú ẹ̀sìn
in the religion
tó ló ń ṣe nínú èyí tí èmi kò pè ọ́ sí.
you you are into, which I have not called you to.
Kí n dáyà máa. N ò sí ojú kàílìbò nítorí pé ogun wá láti ibẹ̀ náà tí ó fẹ́ gbé ọmọ.
And we open your eyes because there are some battle from them that want to swallow you.
Báyìí ní olórí.
Thus said the Lord.
Mo kọjá sí àpótí ẹ̀rí ní olórí.
I move to the side of the Ark of Covenant.
Wàsí náyẹ̀mẹ̀ kàílìbò. Èmi ní Ọlọ́run orí ìjìnlẹ̀ ní olórí.
I am the God of mystery.
Mo wà ní ìgbà kan ní kàílìbò.
I have been for long.
Mo kọjá ohun tí ayé lè rí ni olórí.
I am beyond what human can see.
Ipá mi pọ̀, agbára mi pọ̀ kàílìbò. Bẹ́ẹ̀ sì ni
I am great in power.
òye ohun tí mo dé
I am great in strength.
kò yé ènìyàn ní olórí.
And man cannot comprehend my creatures.
Ṣírí bò kò máa sì ń dáyẹ̀mọ̀. Ṣìǹdàbọ̀ oníkù. Ìdí nìyí tí wọ́n fi ọlá mi fún èrìṣà lásán ní olórí.
That is the reason why they honor the idol.
Káìlìbò sí ń dáyẹ̀mọ̀ káìlìbò. Mo fi ara mi hàn nínú gbogbo.
I manifest myself in all things.
Bẹ́ẹ̀ sì ni mo fi ọlá àti ògo fún ọmọ mi ní olórí.
And I return the glory to my son.
Sí ń dáyẹ̀mọ̀ káìlìbò. Báyìí lórí.
Thus said the Lord.
Ní àwọn ìgbà kan, mo gbé ìwà láàyè mi sí àárín àwọn ènìyàn, bẹ́ẹ̀ sì ni káìlìbò. Mo gbé kó sí àpẹẹrẹ àpótí ní olórí.
And sometimes I station my presence among the mankind, and I use the ark of the covenant.
Agbára mi
As the example of my presence.
Àṣẹ mi.
But my power and authority
Ṣìnà Kàílíbò ó kọjá òye àpótí Yorùbá wí.
is beyond the ark of covenant.
Ṣíríbò kùbà sìndáyàmà. Wípé ní ìgbà tí mo pe ìránṣẹ́ mi sí ọ̀dọ̀ kí wọ́n kí ó lè wo òye mi.
That when I called my servant home for them to behold me
látara àpótí náà Káílíbò.
through the ark of covenant.
Báyìí lórí.
Thus said the Lord.
Káílíbò. Ní àwọn àkókò mo gbé ọlá mi kúrò ní ara àpótí ṣíríbò.
In some period, I withdraw my honor from the ark of covenant.
Mo fún ọ pé ní àkókò náà wọn kì yóò gbé àpótí kiri.
I tell you, I tell them then that they should not move with the ark of covenant anymore.
Nítorí pé ìwàláàyè mi ń bẹ ní gbogbo àgbáyé ní olórí.
That my presence is all over the world, said the Lord.
Èmi ni Ọlọ́run ẹ̀rù ní olórí. Wàtábólíkà. Mo ná ọ̀nà kan
I make a way
fún gbogbo ènìyàn láti tẹ̀lé nípasẹ̀ orúkọ náà Káílíbò.
for every creature to follow through the name.
Mo gbé àwọn kan náà lọ. Wàtábólíkà. Èyí tí ń ṣe ọmọ mi Káílíbò.
I uphold the wall which is my son.
Bẹ́ẹ̀ sì ni mo wí pé kí ẹnikẹ́ni kó má ṣe nàwúrọ̀ ọ̀wọ́n mìíràn ní olórí.
And I said, no one should bring another wall.
Ègún ni fún ẹni tí yóò gbé ọ̀wọ́n mìíràn dìde lẹ́yìn ọmọ mi ní olórí.
Woe betide anyone that will build another wall except the one I've made, which is my son.
Ṣé ń dàyà Káílíbò? Báyìí ní olórí. Káílíbò sì ń dàyà Káílíbò.
Thus said the
Àṣẹ mi tí ń bẹ nínú àpótí ìgbà náà. Èyí tí ó fa nípasẹ̀ òǹkà ọwọ́ mi.
My authority that is in the ark of the old, which manifests through my handwriting.
Ṣì ń dábò líkù. Àṣẹ mi ó ń bẹ níbi gbogbo.
My authority is everywhere now.
Báyìí ni olówí.
Thus said the Lord.
Mo padà wá
I come back
sí ìrúbọ ohun òkùnkùn
to the sacrifice
tí a gbé sí inú ìjọ aláṣọ funfun Káílíbò
put in the white garment church
tí wọ́n ń pè ní àpótí mi ní olórí.
called my ark, said the Lord.
Wàtábólíkà. Báyìí lórí.
Thus said the Lord.
Mo ti gbé ọ̀pọ̀ àwọn ẹni mi dìde láti tú àṣírí àwọn èèyàn yìí.
I've uplifted my mouthpiece to expose their secret before this time.
Ṣáájú àkókò yìí Káílíbò. Mo ti ránṣẹ́ lọ síwájú wípé ọjọ́ ẹ̀sìn bọ̀ Káílíbò.
I've sent before them that disgrace are coming.
Ṣùgbọ́n àṣírí yìí
But this secret
kò sẹ́ńtú fún àwọn tí wọn kò ní agbára nínú mi ní olórí.
cannot be exposed for those who not have power.
Ṣírí bọ́ kú bá sí ń dáyàmà. Ìdí nìyí tí wọ́n fi wá okùn ẹ̀mí rẹ̀ sí láti já.
That is the reason why they are looking for your life.
Báyìí lórí. Àwọn wọ̀nyí wọn kò ní ẹ̀mí ìdáríjì Káílíbò.
These people do not have a forgiving spirit
Nítorí pé ohun tí wọ́n gbé kiri yìí
because
kì í ṣe látọ̀dọ̀ mi lòlọ́wí.
this ark is not from me, said the Lord.
Ṣíńdáyàmá. Àpótí tí mo fún àwọn ènìyàn ní àkókò yìí, ó ní ọmọ mi èyí tí ń ṣe Kristi lòlọ́wí.
The holy ark I gave to people now is my only begotten Son, which is Christ Jesus.
Tí rí bọ̀ kú bá ṣíńdáyàmá Káílíbò. Wọ́n àpótí yìí Káílíbò.
This ark
Ṣíńdáyàmá kọjá ohun tẹ̀ ń rí ní olówí.
beyond what you thought.
Báyìí lólórí.
Thus said the Lord.
Ẹni tí ó pilẹ̀ àpótí yìí ní ìran Yorùbá Káílíbò.
The person that established this ark of covenant
Gba agbára rẹ̀
in the tribe of Yoruba
ní inú ìgbìmọ̀ òkùnkùn ní olóyìn.
receive his power in the gathering of darkness.
Káílíbò ṣìndàyàmà Káílíbò.
Thus said the Lord.
Bẹ́ẹ̀ sì ni ọ̀pọ̀ díẹ̀ mi sí rí bá kú bá ṣìndàyàmà
And many demons
ní máa ń bá àpótí yìí rìn ní Olúwa wí.
walk With this ark of covenant.
Báyìí ló dé.
Thus said the Lord,
Kò sí ẹni tí yóò gbé àpótí yìí tí yóò lè bá mi jọba ní Olúwa wí.
No one will take this ark and reign with me.
Ta ní ta ọkàn rẹ̀ fún òkùnkùn tí ní ìpín lọ́dọ̀ mi ní Olúwa wí.
Said the Lord. Who will sell his soul to darkness and have inheritance with me, said the Lord.
Ṣírí bò kú bá sí dáyà màkà ìlú. Báyìí ló lóye.
Thus said the Lord.
Wọ́n sọ fún yín ṣáájú pé ọgbà ìgbékalẹ̀
I've already told you that many establishments
ìjọ
of church
ni ó ní ẹ̀sopọ̀ pẹ̀lú òkùnkùn.
has connection with darkness.
Ṣé ń dáyà màkà ìlú. Àṣírí kò wá pọ̀ nínú ìtẹ̀dó yìí bí ní Olúwa wí.
There are many secrets
Wọ́n wá rí kàìlíbò.
in that church.
Àwọn ẹni òkùnkùn tí ń pera wọn ní tèmi ní Olúwa wí.
I see satanic agents that call themselves my servants.
Ìṣọ̀kanlẹ̀ ó di ẹ̀mí amújẹ kàìlíbò. Wọn yóò wá máa pera wọn ní áńgẹ́lì ìmọ́lẹ̀ bí ṣíríbò kó bá ṣe ń dáyà mọ́.
The angel that suck blood will transform themselves to the angels of light.
Wọ́n sì dáyà mọ́. Mo rán ọmọ mi wá sí ayé ọwọ́ ń gbẹ̀bọ̀ bí kàìlíbò.
My child to the world, does he receive any sacrifice?
Ṣíríbò kó bá ṣe ń dáyà mọ́ kàìlíbò. Ẹ wo ìlàkálẹ̀ ìjọ náà kàìlíbò.
Look at the establishment of this church.
Àwọn ìránṣẹ́ mi tí mo ti gbé dìde ṣáájú àkókò yìí.
The servant
Ẹ wo gbọ́ ìlànà náà ní ọwọ́ wọn ní Olúwa wí.
I've used before this time.
Báyìí ní Olúwa wí.
Look at them, said the Lord. Thus said the Lord.
Ìwà àgbèrè àti ẹ̀gbin kò wọ́pọ̀ nínú ìjọ yìí.
And blemish are many in this church.
Àwọn wọ̀nyí wọ́n ní ìpín lọ́dọ̀ mi bí mo ní ajá ni wọ́n ní Olúwa wí.
They do not have any inheritance with me because they are dog before me, said the Lord.
Kailibo sindayama. Wọ́n tó bó ní ká kailibo sindayama kailibo. Báyìí ní Olúwa wí.
Thus said the Lord.
Tí wọ́n bá mọ̀ mí kailibo. Sindayama. Ẹ fún ọ pé kailibo sindayama. Waligama. Sindayama kailibo. Kailibo. Sindayama kailibo. Wàtábólíkà. Sindayama kailibo. Kí wọ́n kí ó sọ àmì wíwá mi ní Olúwa wí.
If they know me, tell them to say something about the sign for my second coming.
Ṣíríbó kúbá sindayama. Mo wá ń gbé inú ẹ̀gbin bí ní Olúwa wí.
Do I live in blemish? Said the Lord.
Kí ni bòkúbá sínú? Èmi wá gbé òrìṣà lékè kailibo. Ọmọ mi
Do I exalt idol?
wọ́n ń gbé ẹ̀gbin tí wọ́n pè ní àpótí kiri. Ṣíríbó kúbá sindayama.
Did my child come with ark?
Agbára mi ó gbé inú àgọ́ ènìyàn kailibo kì í gbé inú àpótí tí àfọwọ́kàn ní Olúwa wí.
My power dwells in the body. My power
Wọ́n dáyọ̀ mọ́ sí dáyọ̀ mọ́ kailibo.
can never live in the ark that is built with hand.
Mo wí fún pé àwọn áńgẹ́lì òkùnkùn, àwọn ẹ̀dẹ́ mi òkùnkùn, á mú ẹ̀jẹ̀ kailibo.
I tell you that the angels of darkness, the angels that suck blood,
Wọn kò wá ní ìpín nínú èyí bí ní Olúwa wí.
has their own part in that ark of covenant, said the Lord.
Báyìí ní Olúwa wí.
Thus said the Lord.
Ẹ sọ fún ẹ pé bàbá wọn ó kùnà ní ọ̀dọ̀ mi ní Olúwa wí.
Them That their father has failed.
Sírí bòkú bá sí náà yàmàkà ilé bò. Jẹ́ kí etí oní etí kó gbé èyí.
Let he that has ear listen.
Ẹ wádìí rẹ̀. Kàìlíbò àwọn yìí wọn kò tọ́ ọ̀nà mi ní Olúwa wí. Sírí bòkú bá sí náà yàmàkà ilé bò.
Investigate them. These people do not follow me.
Sí náà yàmàkà ilé bò. Wàtábólíkà. Ṣìndáyàmà. Kàìlíbò ọ̀pọ̀ àṣírí
Many secrets
wà fún ọkàn yìí ní Olúwa wí.
remain for this soul.
Ẹ̀yin mọ èyí bí. Amú èyí rìnrìn àjò kàìlíbò.
These people embark on journey.
Ṣìndáyàmà. A fi ọ̀tá rẹ̀ bú èyí pẹ̀lú. A fún un ní agbára láti mọ òye ayé kàìlíbò.
He is empowered to know the deep things of this world.
Kailibo. Èyí wọ́n àbúrò Kailibo. Láti darí ọ̀pọ̀ sí ọ̀nà ọ̀run àpáàdì.
This man used a crook way to lead many to hellfire.
Ìmúlẹ̀ ní àwọn èyí. Kailibo.
They are caught.
Kò sí ní ọ̀dọ̀ mi. Kailibo.
They are not before me, said the Lord.
Ṣínà. Báyìí lórí
Thus said the Lord,
fún àwọn tèmi tí wọ́n rìn ní ojú ọ̀nà.
For the beloved that walk on this way,
Mo ti tí ọgbà sílẹ̀. Ẹ̀yà ẹ̀kú ọ̀pọ̀ èrò kí Sátánì kó tó kó wọn ní ìní olórí.
I have loosed many from their bondage.
Ṣíndàyàmà.
Go now, proclaim and bring them to the light before Satan capture them.
Báyìí lórí. Ọ̀pọ̀ àṣírí yóò tú.
Thus said the Lord, many secrets will expose.
Báyìí lórí wí. Wọ́n fún aṣọ lójú àwọn tí ó pera wọn ní tèmi.
And we rend the veil
Wọ́n jẹ́ kọ́mọ̀ pé
from the face of those who call themselves mine.
èmi ni Ọlọ́run òtítọ́. Kailibo.
And I will make them know that I am the true God.
Kailibo. Ṣìndàyàmà Kailibo. Kò sí ohun tí ó farasin ní inú mi ní olówí.
Nothing is hidden in me.
Ṣìndàyàmà Kailibo. Mo jẹ́ olótìtọ́ ní olówí.
I am faithful, said the Lord.
Mo rìn nínú ìmọ́lẹ̀ ní olówí.
I walk in light, said the Lord.
Kailibo Ṣìndàyàmà Kailibo. Ṣíríbo kúbà Ṣìndàyàmà Kailibo. Gbogbo ẹni tí kò gba ọ̀nà náà tí ó lọ sí ìyà nígbẹ̀kun, wọ́n jẹ́ ẹni ègbé.
Those who refuse to follow the true way
Ṣìndàyàmà.
as child of perdition.
Báyìí lórí.
Thus said the Lord,
Bí wọ́n tilẹ̀ gbẹ́ kòtò fún ọ,
truly they dig the pit
mo sì ní iṣẹ́ tí wọ́n ò lù ọ́ fún, ṣùgbọ́n òfúyẹ́.
for you. I will still use you for many works, but you are light.
Wá sí ọ̀dọ̀ mi nípasẹ̀ ọmọ mi.
Come to me through my son.
Kàìlímọ̀, bó o bá ṣe àwọn iṣẹ́ yìí láì ní mi, ọ̀run àpáàdì ń dúró dì ọ́ ní Olúwa wí.
Do these works without me, hellfire is waiting for you, said the Lord.
Kailibo sindayama kailibo. Watayama sindayama kailibo. Wayiribo sindaboliku kailibo sindayama kailibo. Ọgbọ́n kẹ̀kún ó kó àwọn ọ̀pọ̀ ní Olúwa wí.
The pit is not full.
Mo wí èyí fún ọ.
I will gather many.
Mo yí ọ̀rọ̀ náà.
I tell you this.
Ní ìwọ̀n ẹsẹ̀ bàtà 4 ní ìka òye ọdún ṣìrìbò.
Observe it in 4 feet, counting the numbers of years.
Sá wá sí ọ̀dọ̀ mi.
Come unto me.
Nítorí pé wọ́n gba àmì láàyè kí o lè mọ̀ pé òtítọ́ ni ọ̀rọ̀ náà.
Because I will show you a token for you to know the word.
Wo àwọn tí wọ́n dúró ní aláàbò fún ọ Kailibo.
true. Look at those who stand
Mo wí pé èèyàn lásán ni wọ́n, ipa ti kún wọn.
as your protector. They are ordinary human beings.
Ṣíńdàyàmà Kailibo.
They are weak already.
Èmi ní ẹni tí jẹ́ èmi ní ṣíńdàyàmà.
I am that I am.
Èmi ní ìmọ̀lẹ̀ Kailibo.
I am the light.
Èmi ní òtítọ́.
I am the truth.
Èmi ní agbára.
I am the power.
Èmi ní àṣẹ.
I am authority.
Èmi ní olóore ọ̀fẹ́ jùlọ.
I am the most gracious.
Àwọn tèmi mọ̀ mí. Kailibo.
My people know me.
Ṣíńdàyàmà Kailibo. Bẹ́ẹ̀ sì ni òpè kì yóò lè mòye ọ̀rọ̀ mi. Ní Olúwa Kailibo.
But the ignorant cannot comprehend my word.
Ọlọ́run àwọn ọmọ ogun wí. Mo dúró lórí ọ̀pá fìtílà tó kárí ayé.
Said the Lord God of hosts, I stand upon the pinnacle of the world, said the Lord God of hosts.
Ní Olúwa Ọlọ́run Elédùmarè wí. Kailibo sindaboli wataboli. Wasindayama kailibo. Wahiribo sindaboli. Wasindayama kailibo. Wataboli. Kailibo sindaya. Wataboli kasindaboli kailibo sindayama kailibo. Walikama sindaboli sindaya.